Ẹ káàbọ̀, ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ sí abala tó kẹ́yìn ètò láti abala ìmọ̀ràn ìlera, níbi tí àwọn oní ìmọ̀ràn ìlera ti fún wa ní ìmọ̀ràn bí àlàáfíà wa yóò ṣe gúnrégé, tí ìgbé ayé wa yóò sì yàgò fún àìsàn àti àjàkálẹ̀ àrùn. Ní báyìí, abala tó kẹ́yìn ní abala bó ṣe ń lọ, níbi tí a ti ṣàlàyé fún yín pé ibẹ̀ ni wọ́n ti máa gba àlejò tí wọ́n máa bá wa pẹ̀kẹ́lu àwọn ohun tí ó ń ṣẹlẹ̀ láwùjọ. Ẹ má gbàgbé, orúkọ abala wọn ni bó ṣe ń lọ. A wá máa ṣàgbéyẹ̀wò bó ṣe ń lọ, pàápàá lórí ọ̀rọ̀ tó wà ní ilé ìgbìmọ̀. Àmọ́ ẹ jẹ́ kí n ṣe àfihàn àlejò wa fún yín fún tòórọ̀ yìí. Àlejò wa ní Alàgbà Olúwagbénga Àjíṣàfẹ́. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ o.
Ẹ ṣeun tí ẹ jẹ́ ìpè wa. A dúpẹ́ pé ẹ wá. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ, lábala bó ṣe ń lọ lónìí, a máa ṣe àgbéyẹ̀wò kókó ọ̀rọ̀ náà tí a pè ní ẹ̀sùn ìdúnranmọ́ ìbálòpọ̀ ní ipò àṣẹ. Ẹ̀sùn ìdúnranmọ́ ní ipò àṣẹ. Kí ni à ń pè ní ìdúnranmọ́? Lọ́wọ́lọ́wọ́ báyìí, a ti ń gbọ́ ìdúnranmọ́, ẹ̀sùn ìdúnranmọ́ ìbálòpọ̀. Tá a bá wò ó láti àtẹ̀yìnwá, eléyìí ti jẹ́ ohun tó ti ń wáyé tipẹ́ tipẹ́ tipẹ́, ṣùgbọ́n tó dàbí ẹ pé ó ń ṣe lemọ́lemọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìdúnranmọ́ ìbálòpọ̀ yìí ó ti wá gbé àga, ó rè jókòó sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá. Eléyìí la fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, èyí tí ìfẹ̀sùnkàn láti àwọ̀ aṣòfin ọmọbìnrin aya Akpabio, aya Uduaghan, Natasha Uduaghan, tó fi ẹ̀sùn kan ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ìyẹn aṣòfin Akpabio, lórí pé ó ti ń fi àwọn ìwà kò tọ́ lọ òun lórí ìbálòpọ̀. Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun.
Ẹ káàbọ̀ gidi.
Ẹ kúlé, olóòtú.
Ẹ kí ni a lè pè ní, àwọn olóyìnbó ń pè ní harassment. Wọ́n fi sexual sí níwájú, ṣùgbọ́n ní àlàkalẹ̀ èdè tiwa, à á pè ní ẹ̀sùn ìdúnranmọ́ ìbálòpọ̀. Kí ni a fẹ́ ṣà, kí ni ó ti, ẹ jẹ́ kí ẹ bá wa ṣàlàyé ẹ̀ fún àwọn aráalé.
Pàápàá jùlọ, ohun tí à ń sọ̀rọ̀ láàárọ̀ yìí ni pé à ń sọ̀rọ̀ nípa àwọn amòfin méjì. Ìkan jẹ́ adarí, ìkan jẹ́ ọmọlé.
Ẹ ṣé.
Natasha ó jẹ́ obìnrin tó jẹ́ ọmọlé àwọn àgbà amòfin. Èyí tó jẹ́ Akpabio ó sì jẹ́ olórí ilé tó jẹ́ adarí. Kí ni ohun tó fà á? Kí la lè fà jáde nínú àwọn ọ̀rọ̀ yìí? Tó tọ́, nǹkan tí olóyìnbó ń pè ní harassment ó pín sóríṣi mẹ́ta, bọ̀ kákọ̀ mẹ́nu bà èyí tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ní èní ni pé ó ní ó ti di bárakú, ó ti di lemọ́lemọ́ tí adarí ilé amòfin àgbà, ìyẹn Akpabio, tó ń tẹnumọ́ pé òun fẹ́ bá òun ṣe nǹkan papọ̀. Òun ni à ń pè ní harassment. Tó bá ti di pé òun sọ ní òun sọ lẹ́ẹ̀kínní, òun sọ pẹ̀lú ojú, òun sọ pẹ̀lú ẹnu, òun jà ń fi gbogbo ara sọ ní ìdáhùn sí, ó ti wá di pé òun fẹ́ gbọ́. Òun ni harassment yẹn. Tá bá dẹ̀ gbọ́ nígbà tí ọkọ arábìnrin yìí jáde, ó ní ìyàwó òun ti sọ fún òun pé ọkùnrin yìí ti ṣe, ó ti sọ orúkọ báyìí sí òun rí. Ó sọ pé ara harassment náà nìyẹn. Tí ọkọ bá ti lè jáde pé ìyàwó ti fẹjọ́ ẹ̀sùn mi ò pé nǹkan báyìí báyìí ni òun sọ nípa láti ṣe nǹkan pẹ̀lú ìyàwó mi, ó jọ pé harassment, torí pé o ti sọ bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta, òun ni pé ó ti di Lemọ́lemọ́ lemọ́lemọ́.
lemọ́lemọ́.
So ìyẹn gangan ni harassment tí a fẹ́ fà jáde ní àárọ̀ yìí, torí pé ó pé oríṣi mẹ́ta, but ìyẹn la fẹ́ fà jáde ni pé tó bá lè yá àwọn ará ilé wa ni pé eléyìí tí ó bá ti ń ṣe sí, pàápàá jùlọ tó bá ti jẹ́ ọlọ́kọláya tó ti ní ọkọ sílé àbí tó ti láya sílé, kò ń ṣe nǹkan tí o lè máa tẹnu sí. Òfin di pé ẹni tó bá ti ní pé ó ti ní ọkọ àbó ti ní aya, o ò ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti máa dẹnu kọ́ mọ́. Ó gbọ́dọ̀ jẹ́ nìkan tẹ́ pé ó dá wà ló lè máa dẹnu kọ́. Tòótọ́, àwọn oríṣiríṣi ilẹ̀ ọ̀rọ̀ ti kọ́, ọkùnrin mẹ́ta ló ti bá a sùn, kíni, irọ́, kò ń ṣe ohun tá à ń bá wá nìyẹn.
Nǹkan tá à ń bá wa ni pé ṣẹ́ni ti lọ́kọ sílé, ṣó ládé lórí, ó ló ládé lórí, ṣé aya ẹnìkan ni ó láyé, o ò ní ẹ̀tọ́ lábẹ́ òfin.
Ó sì mọ̀.
Ó ti mọ̀, ó ti lọ ilé ẹ̀rí, ó ti lọ ilé, ó ti lọ ìgbéyàwó ẹ̀rí, torí ó sọ nínú ọ̀rọ̀ pé ìgbà tó ń lọ sí Kogi, òun sùn ibì kan ní hòtẹ́ẹ̀lì kan, pé ibi ìgbéyàwó ọkọ àtìyàwó lòun lọ. So ó sọ pé ó ti mọ̀ pé ó ti lọ́kọ, so kò yẹ kó tí máa dẹnu kọ́ pé o ti fẹ́ bá ṣe nǹkan báyẹn. So nǹkan tó ń pè ní harassment gangan nìyẹn.
Ẹ ṣeun, àdúpẹ́. Láàárín amòfin Natasha Akpoti Uduaghan àti adarí ilé ìgbìmọ̀ asòfin àgbà, amòfin Akpabio, ó ṣe wá jẹ́ pé nígbà tí má jókòó síbí, mi ò jókòó síbí, ó ṣe jẹ́ pé gbà yẹn ni àwa ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́ gbogbo eléyìí tó wáyé? Kí ló dé tí a ò ti gbọ́ ṣáájú àkókò tí ọ̀rọ̀ mi ò fẹ́ kó jókòó síbí mọ́, ibi mo fẹ́ kó jókòó sí, ó ṣe jẹ́ pé ìgbà yẹn ni ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń farahàn síta?
Gẹ́gẹ́ bí obìnrin tó rẹ̀ lọ́tọ̀ pé ilé ìjókòó amòfin, ó jẹ́ ilé ìjókòó tó ga jù lórí Nàìjíríà. So ẹni tí a bá rán níṣẹ́ bẹ̀, tá a bá yàn sípò bẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ nìkan tẹ́ pé ó ti rí ìrírí ayé díẹ̀, so that a lè ní ṣàkàsọ́bà, a ní nǹkan tó lè fẹ̀yìntì, so that tó orúkọ báyìí bá ṣẹlẹ̀, a mọ ibi tó yẹ kó ń yà sí àti nǹkan tó yẹ kó ń ṣe. Ọgbọ́n inú tẹ̀ni àgbà máa ń kọ́. Nǹkan tí èmi kàn fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ìjókòó lé tí agbẹnu
Abẹnugan yẹn.
Agbẹnugan ilé yẹn, Akpabio yẹn tó ṣe ní abẹ́ òfin tó di lé mú, tá à ń pè ní standing order ilé, ó fún ní àyè láti máa change àga tí ẹni senator kankan bá fẹ́ jókòó lé.
Akpabio.
Ó fún ní agbára láti sọ pé òkè, ibi báyìí ni wọ́n jókòó, ibi báyìí ni wọ́n jókòó. So ó sọ pé amòfin
Natasha.
Natasha, ó sọ pé kò ka ìwé òfin dáadáa, ìwé òfin ilé, tòró ní nǹkan tí òfin ilé sọ nípa ẹ̀. So ó sọ pé kò ka òfin ilé dáadáa pé ah, anytime o la lè alága ilé ó lè sọ pé ká change arrangement la ṣe jókòó. So kò ń ṣe pé tipátipá ibi tí n bá jókòó sí màá jókòó títí lọ́dún 4. Irọ́ o, kò rí bẹ́ẹ̀. So ẹ̀yẹn gẹ́gẹ́ ló fa gbọ́nmi sí omi ò sí tí ló fa ọ̀rọ̀ wọn síta.
Tí a bá wo bí ẹ ṣe sọ nísìnyí pé àlàkalẹ̀ inú ilé àti ìlànà àtọ̀ nínú ilé, ó fi àyè gba ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àgbà láti máa yí ìjókòó àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin, láti yí padà gẹ́gẹ́ bí ó ṣe tọ́ lójú rẹ̀.
ilé
Ṣùgbọ́n tí ó dàbí ẹni pé ìgbà tí wọ́n ṣe ti àyípadà fún ìjókòó amòfin Natasha yìí, òun ló di pé ọ̀rọ̀ di gbọ́nmi sí omi òtó. Tá bá wo àtẹ̀yìnwá, ọmọ ilé ìgbìmọ̀ asòfin Natasha Akpoti Uduaghan, ó jẹ́ ọ̀mọ̀wé nípa ti ọ̀rọ̀ òfin. Ó ní ìmọ̀ nípa òfin. Ó ti ka ẹ̀kọ́ nípa òfin. Ṣé a fẹ́ sọ wípé kò fọkàn sí ni, àbí ọkàn ẹ̀ fò, àbí pé kò mọ̀, àbí kò kójú òṣùwọ̀n?
Ah, gbogbo nǹkan yìí, ó kójú òṣùwọ̀n, ó mọ̀, but nǹkan tí ó kà kún ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Pàápàá jùlọ, ṣe rí iṣẹ́ amòfin, iṣẹ́ wọn pọ̀, but nǹkan tí ò tó yẹ kóun ṣe tí ò ṣe, mo rò pé a ti kọ́gbọ́n nínú ẹ̀ báyìí ni pé tá a bá ti yan ẹnìkan, ó ní ẹni tó máa ń pè ní SLA tó wà pẹ̀lú gbogbo Àwọn aṣòfin.
gbogbo àwọn aṣòfin. Láti máa fún wọn ní.
Yes, ẹni yẹn gbọ́dọ̀ jẹ́ ó yẹn gbọ́dọ̀ jẹ́ civil servant, tó gbọ́dọ̀ jẹ́ tó ti pẹ́ lé, tó lè bá ka gbogbo àwọn òfin ilé nígbà tó bá ń dáná oúnjẹ fọ́kọ ẹ̀, tẹ́ni yẹn máa jókòó pé, "Ah, ọ̀gá o, nǹkan báyìí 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 ni o," nítorí pé ẹ̀ráyè ka gbogbo àwọn òfin ilé, ó pọ̀. Ó lè jẹ́ pé pàtó bá ń wẹ̀ fáwọn ọmọ ẹ̀ nínú ilé ló máa sọ pé, "Ọ̀gá o, nǹkan báyìí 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 ẹ̀kọ́ ẹ ṣe o." Ó ti gbọ́dọ̀ jẹ́ amò ó gbọ́, ó ti òun gan, ẹni yẹn gbọ́dọ̀ jẹ́ nìkan tẹ́ pé amòfin ni.
Tó ní ìmọ̀ nípa ìlànà.
Kò ṣe ó gbọ́dọ̀ Gba ó gbọ́dọ̀ jẹ́ amòfin.
Tóun fúnra ẹ̀ gbọ́dọ̀ gbà síṣẹ́.
Yes, tó gbọ́dọ̀ gbà síṣẹ́. Ó gbọ́dọ̀ jẹ́ amòfin. Ó ṣe pàtàkì kó mọ̀ pé ẹni tó máa gbà, torí olówó máa pèsè àkíyèsí.
Àwọn nǹkan tó bá yẹ kó.
Yes, ìgbésẹ̀ tó yẹ kó gbé, ó máa pè é sí àkíyèsí pé ohun tí ẹ fẹ́ lọ ṣe yìí, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣe lọ́ọ̀yà. Gbogbo àwọn amòfin tá a yàn lé ní díẹ̀ nu wọn ni lọ́ọ̀yà, so wọ́n ti ẹjọ́ ó jẹ́ nìkan tó yẹ kó jẹ́ lọ́ọ̀yà. So but ó ní right láti gba amòfin gẹ́gẹ́ bí SLA tó yẹ pé a máa tó ibikíbi tó bá wà, á wà pẹ̀lú ẹ̀, amúgbálẹ́gbẹ̀ẹ́ ni.
Tá a máa fún ní mọ̀ràn.
Tá a máa fún ní mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé, tó gbé ìgbésẹ̀ kan sọ pé nǹkan báyìí ni ẹ ṣe o, nǹkan báyìí ni ẹ ṣe o, nǹkan báyìí ni ẹ má ṣe o, a ti sọ fún.
Nígbà tí ọ̀bẹ ti wá gé ọmọ lọ́wọ́ báyìí, ṣé a wàá fọ̀bẹ pamọ́ ni àbí a ó tọ́jú egbò tí ọ̀bẹ ti gé? Ìdí tí mo ṣe béèrè béèrè ni pé àwọn tó jẹ́ àgbà Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe àgbéyẹ̀wò ìṣẹ̀lẹ̀ ayíjòkó padà àyípadà, wọ́n lọ mọ́ ẹ̀sùn pé ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Natasha pé kò tẹ̀lé ìlànà ẹgbẹ́. Nítorí ìdí èyí, wọ́n ṣe ìdájọ́ pé wọ́n jáwé jókòó jẹ́ oṣù 6 fún un. Ṣé eléyìí ní ọwọ́ kan ẹ̀sùn ìdúnranmọ́ nínú, àbí ńṣe ni Ilé Ìgbìmọ̀ Aṣòfin gbé ìgbésẹ̀ tó tọ́?
Ilé Ìgbìmọ̀ Aṣòfin, wọ́n ní ẹ̀tọ́ láti gbé ìgbésẹ̀ tó gbé. Àwọn kan jà lánàá, wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ yẹn pé àwọn SLA ta sọ síwájú, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́, wọ́n jẹ́ àwọn òṣìṣẹ́ ìjọ, wọ́n jẹ́ òṣìṣẹ́ tó yẹ pé wọ́n ní kó máa san oṣù 6, oṣù 6 tán ní wọ́n ní kó máa san. Àwọn yẹn sì ní wọ́n ní ẹbí àwọn amòfin kan ti dìde pé no, pé àwọn eléyìí kò ń ṣàwọn ló ṣẹ̀ ẹ jẹ́ ká máa sanwó oṣù wọn fún wọn.
o,
Ìyẹn wọ́n sọ pé ilé ló ń sanwó oṣù fáwọn ìyẹn. Ìgbìmọ̀ ilé Senate, ìgbìmọ̀ ilé ló ń sanwó oṣù fún gbogbo àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ gbogbo wọn papọ̀, kò ń ṣòun nìkan. So ìyẹn ìkíní. Ìkejì ni pé ṣé wọ́n ní ẹ̀tọ́ láti dá sẹ̀ríà fún? Yes, wọ́n ní ẹ̀tọ́ láti dá sẹ̀ríà fún, torí pé kò mọ ìgbìmọ̀, kò mọ àtúnṣe ọ̀rọ̀ ilé. Ìyẹn ó jẹ́ ẹ̀sùn kan tí wọ́n lè fi múyàn pé à tí adarí ilé bá ń sọ pé nǹkan báyìí ló yẹ ká ṣe, tí ìwọ tó jẹ́ ọmọ ilé tó ò dẹ̀ ní òye tó láti mọ̀ pé nǹkan báyìí ní yẹ kó tẹ̀lé, ó sọ pé ò mọ nǹkan tó jókòó wá ṣe nínú ilé. But pé ó tó oṣù 6, pé ó tó oṣù 1, àbọ̀ ìyẹn discretion wọn ni, ìyẹn ọkàn wọn ló sọ pé ó yá, ẹ jẹ́ kó lóṣù 6. Wọ́n lè sọ pé kó lóṣù 1, wọ́n lè sọ pé kó lóṣù 3.
Wọ́n ti ẹ̀dẹ̀ lè kó máa padà bọ̀.
Wọ́n lè sọ pé Wọ́n lè sọ pé kó máa padà bọ̀ pé sọba tó bá ti kọ̀wé pé àṣìṣe ni
o,
tó ti kọ̀wé ẹ̀bẹ̀.
Ó ti kọ̀wé ẹ̀bẹ̀ pé àṣìṣe ni, ẹ má bínú o, pé á rí á dẹ̀ sọ pé kó máa padà bọ̀, pé ó ti kọ̀wé ẹ̀bẹ̀ fún gbogbo ilé, because nígbà tó bẹ̀rẹ̀ ariwo yìí, ariwo yìí dàbí pé à ń pariwo nínú ọjà ni. Ó di pé wọ́n bẹ̀rẹ̀ sí fẹ́ ó fẹ́ dájà sílẹ̀ gan nínú ilé ìgbìmọ̀ aṣòfin. So nǹkan wọ̀nyí làwọn náà wá rò pé ah, kí ló wá di pé ká jókòó yìí ló wá di wàhálà ni.
Ẹ ẹ ẹ ká tó lọ jìnnà, torí ọ̀tún wò òsì wò, wọ́n ní tá a bá jọ wò wọ́n ní gígùn ní gún. Ẹ jẹ́ ká wo ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà gẹ́gẹ́ bí ẹnìkan. Ní ọdún bíi mélòó kan sẹ́yìn ní adarí ilé-iṣẹ́ NDDC, ìyẹn Joy Nunieh, ó fẹ̀sùn kàn án lórí ẹ̀rọ amóhùnmáwòrán pé irú ìgbésẹ̀ tí Natasha ń rojọ́ rẹ̀ yìí, ó fi irú ẹ̀sùn bẹ́ẹ̀ kan adarí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà àpapọ̀, ìyẹn Sẹ́nitọ́ Akpabio, pé bákan náà ló ṣe ń ṣe nígbà yẹn, eléyìí ò sì tí ì wáyé ńgbà náà. Ṣé a fẹ́ sọ pé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro? Ṣàfẹ́ sọ pé àìmọ̀wáhù àbí àìní ìwà ọmọlúàbí àbí àìlèkóra ẹni, àbí o ṣeun Olúwa ọmọ Hasan, àbí Olúwa ṣeun, o ṣeun, àbí àìlèmára dúró wà lára ìṣòro tí Akpabio ní ni?
Nǹkan tí a lè sọ níbẹ̀ ni pé kíní yìí a lè wakù láàrin àwọn èèyàn wa. Káàkiri ní káàkiri ni.
Ẹ ṣáà wò ó.
Torí pé Akpabio kò jẹ́ ó ti ṣẹlẹ̀ báyìí rí ẹlẹ́ẹ̀kejì lélẹ̀ tá a gbọ́ nípa ẹ̀ publicly ni o, tí ó jáde sí gbangba.
Tí ó jáde sí gbangba.
Ìyá àmọye ìyẹn tó ti máa ṣe sẹ́yìn tẹ́ pé àwọn wá síwájú. But àwọn ẹni méjì tẹ́ dárúkọ ẹ̀ ní ẹni Joy yìí, Ó jẹ́ nìkan tó yẹ pé akíkanjú obìnrin ni. Akíkanjú obìnrin ni. Àwọn obìnrin tó bá ti níka tó lè dára tó lè fọ́n lẹ́ẹ̀kan náà ló lè di ipò tó dì mú yẹn.
Tó ní fọ̀n lẹ́ẹ̀kan náà.
So ìgbà tó dẹ̀ sọ̀rọ̀ yìí, ó ní ó ń ṣe sóhun, ó ní ó tẹnu mọ́rọ̀ yìí, ó lóun ò gbà fún. Ìkankan náà ni Natasha náà sọ pé ó ń ṣe sóhun, òun ò gbà fún. Kò ṣe pé a lè yọ kúrò nínú ara àwọn ọkùnrin. Àwọn ọkùnrin kan wà, bárakú ni wọ́n. Tó bá rí obìnrin tó lẹ́wà, tó sì rí pé bóyá ọkọ rẹ̀ ò sí pẹ̀lú ẹ̀ dáadáa, àbí ọkọ rẹ̀ jẹ́ nìkan tẹ́ pé kò ráyè rẹ̀, wọ́n máa dẹnu kọ́. Wọ́n máa dẹnu kọ́. Arórú ẹ̀ náà nígbà tí ìyàwó olóògbé Ojukwu,
Bianca.
Bianca, ìgbà tó wá ṣe náà gẹnu lẹ̀, tó gẹnu tó ń wò báyìí.
Ọmọ ló dáa tó yìí.
Pé ọmọ ló dáa tó yìí.
Ìbá jáya àbí ìbá tún.
Bẹ́ẹ̀ ni, gbogbo àárín ló ní àárín àkílódé táwọn àwọn gbójú kúrò lára ẹ̀, pé ẹwà wà lára ẹ̀. So orúkọ báyìí máa ń ṣẹlẹ̀. Àwọn ọkùnrin wọ́n lè take advantage pé ok, ó ń ṣẹlẹ̀ o, nítorí pé ó kàn jẹ́ pé a sọ nípa amòfin ni, káàkiri ló ń ṣe. A rí ọ̀gá iléeṣẹ́ tó ń sọ̀rọ̀ ẹ̀ fún ọmọọṣẹ́ rẹ̀, a rí tó gba ọmọ ọ̀dọ̀ sílé tó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ọmọ ọ̀dọ̀ ilé ní tíyàwó rẹ̀ sì wà tó dẹ̀ wà ń bẹ̀. So káàkiri káàkiri ló ń ṣẹlẹ̀, nínú ọjà o, nínú ilé iṣẹ́ o, káàkiri ni àwọn nǹkan máa ń ṣẹlẹ̀ tẹ́ pé a lè wakù láyìíká wa àbí ní.
Bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ẹ̀ báyìí, n tí ó hàn sí mi ń bẹ̀ ni pé a jẹ́ pé kò fẹ́ jẹ́ tuntun.
Kò jẹ́ tuntun.
Àmọ́ kí wàá ní ká kí ni a lè pé kí la lè gba àwọn obìnrin wa nímọ̀ràn sí? Ṣé kí wọ́n máa gbáradì fúnrú nǹkan bí eléyìí ni, tó bá ti di pé àwọn náà rí i pé ẹwà tọ́lọ́ ń fi jíǹkí àwọn yìí o, ó làmìlaka, ṣé káwọn náà máa gbáradì fún kó sì múra ọkàn wọn sílẹ̀ ni?
Àwọn obìnrin gbọ́dọ̀ ìkànnì àwọn sọ pé ilé ibi tí ìtọ́jú ẹ̀ làwọn ìtagíwá àwọn kan kan sọ̀rọ̀ ẹ̀, tẹ́ bá rí ọ̀rọ̀ tó ń sọ, ẹ máa rí pé Sẹ́nítọ̀ Nígbà kan rí.
Ìyẹn sẹ́nítọ̀ nígbà kan rí. Ìtagíwá.
Àwọn àti dàgbà, àgbà tán àgbà, ẹni tó bá lè ti dàgbà, tó ti rí òye rí, á mọ̀ pé àwọn ọkùnrin kan wà tó máa dẹnu ìfẹ́ sóun.
Torí pé òun dáa.
Torí pé òun dáa, pé òun lẹ́wà. Mo sọ nípa Bianca, mo sọ nípa Bianca sí, mo ní Bianca wá ṣe screening nílé, gbogbo wọn gẹnu sí.
Bí ó tiẹ̀ dáa.
Ah, ah, nígbà gbogbo wọn gẹnu lẹ́gbẹ̀ẹ́ àjọbìnrin ló lẹ́wà tó yìí. So ó sọ pé àwọn ọkùnrin kan wà.
Nílé tẹ́ ẹ̀kọ́ sọ ṣáájú, àti ẹ̀gbọ́n pé Bianca pé baálé wọn ti bóyá torí ẹ̀ ni wọ́n èsì wá.
Ó ti lọ ẹ̀ Sọ pé
àmẹ́lẹ̀ yìí baálé ẹ̀ wọ́n jọ wà ń lò ní.
Baálé ẹ̀ wà bọ̀tẹ́ ní obìnrin kan tó lẹ́wà ni.
Ó lẹ́wà.
So ibi tó dẹ̀ wá jókòó sí yẹn, ó ti ń dàbí kí la bá pé ó ti iwájú ló ń jókòó sí, iwájú agbe so iwájú yẹn gangan gangan ló fi jẹ́ kí adarí ilé kó máa wò pé ó dà pé tó bá kúkú ṣe tèmi, kúkú padà lọ sẹ́yìn
Lójú Àbí o, pé kó kúkú sún sọ́hùn, tó bá jìnnà sí mi, mi ní máa
tó ní máa kó bá mi bí lójú.
Ní máa rí
ọkọ̀ máa lè dojúkọ iṣẹ́ tí ọmọ Nàìjíríà gbé lé mi lọ.
ọkọ̀ mi Torí ojoojúmọ́ ìgbà tó bá jókòó síwájú rẹ̀ tó ń wò pé lóbi ọkọ rẹ̀ ní ọkọ.
Ẹ wọ́n dẹ̀ wá ní kó padà sẹ́yìn náà báyọ̀ náà ní Ó ní rárá.
Ó kì í wọ́n sọ pé òun lọ.
Ó dáa. Olúwaṣe ọmọ àṣà, ìbéèrè tó sọ lẹ́ẹ̀kan ká tó bẹ̀rẹ̀ ètò.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun gan ni àlejò wa. Ẹ ṣé tẹ tí ń fi ta tí ń fi ọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀ látẹ̀kan. Ìbéèrè tó tún ń ṣe sí mi lọ́kàn báyìí ni pé tá bá díkà wo àwùjọ wa lọ́jọ́ òní, a máa rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá tó di ipò gidi mú ní àwọn ilé iṣẹ́ ńláńlá, tó jẹ́ pé a dẹ̀ mọ̀ pé ara ìṣòro tí Nàìjíríà ń dojúkọ nísìnyí ni ìṣòro àìníṣẹ́, àìsíṣẹ́ táwọn ọ̀dọ́ lè máa ṣe. Nígbà táwọn ọ̀dọ́mọbìnrin, bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, tán rẹwà tí tó jẹ́ pé Ọlọ́run dá pé sọ gbogbo wa náà lọ́lọ́run dá pé o. Ó dáa, tí irú àwọn obìnrin yẹn tó bá wá iṣẹ́ lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀gá ilé iṣẹ́ wọ̀nyí, a máa rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá ilé iṣẹ́ yẹn ó ti di bárakú fún pé wọ́n máa gbọ́dọ̀ ní kankan pẹ̀lú obìnrin yẹn kó tó di pé iṣẹ́ tẹ̀ lọ́wọ́. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tá bá ní ká wò ó, ṣé ó ṣe ń ṣe kí àbí ṣé a lè gba irú obìnrin yẹn nímọ̀ràn pé kó fi ẹjọ́ sun àwọn aláṣẹ tàbí kó mọ wòran?
Bẹ́ẹ̀ni, òfin gbà láyè. Òfin gbà láyè pé kó fi bọ̀ pẹ̀lú ẹ̀rí ni.
Pẹ̀lú ẹ̀rí.
A ní nǹkan tá a sọ pé àwọn obìnrin yẹn gbọ́dọ̀ jẹ́ obìnrin kan tẹ́ pé wọ́n ń gbà ìmọ̀ràn, wọ́n fọ̀rọ̀ lọ. Torí pé báyìí pé tòótọ́ lè fọ̀rọ̀ lọ kọ́ ẹ o, tọ́ dẹ páńpẹ́ de ẹni onítìbí.
Tàbí tó jẹ́ ẹni tí ò sí lọ́kọ ńkọ́?
Tó bá yẹ pé ẹni tí ò tí lọ́kọ náà, á ní ọlọ́rọ̀ tó máa fọ̀rọ̀ lọ.
Máa fọ̀rọ̀, kò ní dínú.
Kò ní dínú. Ó ní àwọn èèyàn tí à ń fọ̀rọ̀ lọ ní láwùjọ, á pè wọ́n ní civil societies, tẹ́ pé a lè lọ sábà àwọn yẹn, á gbà nímọ̀ràn ohun tí ó ṣe.
Ok, ẹ ṣé o. Ṣé lára àwọn civil society náà ni àwọn
Ibẹ̀ láti rí àwọn obìnrin tó ń jà fún ẹ̀tọ́ àwọn obìnrin. A rí lára civil society tẹ́ pé àwọn obìnrin tó jẹ́ pé ẹ̀tọ́ àwọn obìnrin, ibikíbi tí kò sí ìlú tí wọ́n sí, kò sí agbègbè tí wọ́n sí, tó ti lè fẹ̀rọ̀, tó ti lè bá wọn sọ pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ sí mi o, ó wà káàkiri. So tó bá tí yóò bá sá lọ bẹ̀, á rí ẹni gbà nímọ̀ràn, nǹkan báyìí báyìí ni wàá ṣe, nǹkan báyìí báyìí ni wàá ṣe, nǹkan báyìí ni wàá ṣe. Kò ní ọ̀rọ̀ ibi ayé tá a wà yìí, ẹ jẹ́ ká má máa fi ọ̀rọ̀ sínú ara wa nìkan. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa síta. O lẹ́wà, yes, Ọlọ́run ló dá ẹwà mọ́ ẹ.
Bẹ́ẹ̀ni.
O lọlé iléeṣẹ́ olówáṣẹ́ lọ́bẹ̀, ẹni yẹn ó fi nǹkan báyìí ó fi lọ ẹ. O ti dàgbà tó ni. Bóyá wàá gbà, bóyá ò gbà, ó kù sọ́wọ́ ẹ. Tó o bá ní gbà, lọ padà lọ sọ́dọ̀ àwọn tó mọ̀ nípa ohun tí ó fi lọ ẹ yìí, lọ bèèrè lọ́wọ́ pé nǹkan báyìí báyìí ni ojú mi rí o. Àwọn á ṣàlàyé nǹkan ìgbésẹ̀ tí wàá gbé. Bóyá o ní láti mú ẹ̀rí dájú, á sọ fún ẹ pé kó padà lọ. Wọ́n lè dẹ pápẹ́ gan dè lẹ́ẹ̀dẹ́.
Òǹtọ̀.
Òǹtọ̀ wọ́n lè akọ ẹ, á dẹ pápẹ́ lẹ́ẹ̀dẹ́, á ní tó bá ti débẹ̀, mú fóònù dání, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. So àwọn ìmọ̀ tó ò ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ wá ní. So obìnrin ò gbọ́dọ̀ máa fọ̀rọ̀ sínú pé òun ní ẹni tó fẹ́ bá sọ̀rọ̀.
Irú eléyìí tí à ń ṣàgbéyẹ̀wò rẹ̀ látàrí ìṣẹ̀lẹ̀ tó wáyé nípa ti amòfin Natasha Uduaghan àti adarí Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà Akpabio.
Àti Akpabio.
Ṣé ẹ̀rí wà tí Natasha ò tí ì fi léde ni, àbí àti rí ẹ̀rí nira ni? Torí nígbà tó kọ́kọ́ lọ sílé ẹ̀rọ amóhùnmáwòrán, ibẹ̀ ló ti kọ́kọ́ lọ tú ọ̀rọ̀ síta.
Àṣírí.
Lẹ́yìn tó kúrò ńbẹ̀ ló ẹ̀ṣẹ̀ wá kọ̀wé ìfẹ̀sùnkanni, ló ẹ̀ṣẹ̀ wá mú wá sílé ìgbìmọ̀ aṣòfin. Irú ìgbésẹ̀ tí Natasha gbé yìí, ṣé ó jọra, ṣé ó ṣe é tẹ̀lé?
Ẹ ṣe olótù. Ìgbésẹ̀ kìíní ni pé tí mo sọ síwájú ni pé Natasha ò fọ̀rọ̀ lọ tó. Ó lè máa fọ̀rọ̀ lọ́kọ́ ẹ o, ó lè jẹ́ amòfin o, ó lè jẹ́, but kò fọ̀rọ̀ lọ tó. Tó bá jẹ́ pé ó fẹ́ gbà rẹ mú ni, ìyẹn adarí ilé ìgbìmọ̀,
Ilé ìgbìmọ̀
Ilé-ìgbìmọ̀ aṣòfin.
kò bá ní àwọn ẹ̀rí tó pọ̀. Ẹ̀rí tó ní, ó ní òun ní pópùn lóru, ó sọ mọ́rọ̀, ó ló pè lóru pé ó sọ, ó ní òun ní kankan tó sọ nípa tó sọ tó tẹ Àtẹ̀jíṣẹ́, ó sọ àwọn yẹn bọ̀.
Àtẹ̀jíṣẹ́.
Tó bá délé ẹjọ́, ó sọ pé òun lọ ilé ẹjọ́ báyìí, tó bá délé ẹjọ́, ṣé àwọn ẹ̀rí yìí, ṣé ó lè mú sílẹ̀ tí ilé ẹjọ́ á rí?
Òun fúnra ẹ̀ tiẹ̀ sọ pé ẹ̀hún ò tí ì lọ ilé ẹjọ́ báyìí. Ó ní ẹjọ́ ọ̀tọ̀ tí ó ní ẹjọ́ tí ìsọ̀ǹgbè sẹ́nitọ́ Akpabio tó fi kàn án pé aṣọ tó ń wọ̀ ó fi ara ṣí ara òun sílẹ̀, pé òun lòún gbé lọ sílé ẹjọ́, pé òun ò tí ì gbé ẹjọ́ ti ìdúnranmọ́ ìbánilòpọ̀, òun ò tí ì gbé lọ sílé ẹjọ́.
Ìyàwó Ó ṣara lẹ̀.
Ẹjọ́ gẹ́gẹ́ bí amòfin tí wọ́n yàn tó dẹ̀ tún ní ìmọ̀ òfin, ṣé ẹ lérò pé Natasha ó ṣe bí ẹni ṣe àwọn tó tọ́ báyìí?
Ó fi jáfara díẹ̀. Ó fi jáfara. Ìfara tó fi já ni pé ṣé ìgbà tí wọ́n ní kó má jókòó síwájú mọ́, tó lọ jókòó sẹ́yìn, ṣé ìyẹn ló wá bínú jù ní ló fi wá bẹ̀rẹ̀ sí í sọ àwọn yìí pé nítorí ẹ̀ ló fi gbóhùn lọ sẹ́yìn? Nítorí pé ó sọ mọ́rọ̀ làwọn èèyàn máa fi pé, ah, ṣé o mọ̀ pé wọ́n lè dá ẹ padà lọ sí ibi, wọ́n lè change àga ni? Torí ààrẹ sọ pé ààrẹ ilé Ilé ìgbìmọ̀ aṣòfin, ó sọ pé torí pé àwọn kan ti darapọ̀ mọ́ wọn ẹgbẹ́ APC, ó ní ó di dandan pé ká tún létò, ká tún àga tò.
Ilé ìgbìmọ̀ aṣòfin. Kí wọ́n dẹ̀ wá sí kan súnmọ́ tòsí.
Tó súnmọ́ tòsí. Nǹkan tó sọ mọ́ ọ̀rọ̀ tiẹ̀ ní, ó dẹ̀ wá justifiable pé a ti rí àwọn èèyàn míì o tó wà ní apá A tó ti darapọ̀ mọ́ apá B o, pé ó yẹ ẹ wá jókòó sí bí o.
Ìhà tiwa o.
So ìwọ ń sìn tó jẹ́ ara wa, Bọ̀ tó o mọ̀ pé à ń tún àga tò, tó wá di dandan, tó wá di dandan mú pé ibi gangan ló máa jókòó lé, ó sọ pé o mọ̀ ibi Kò mọ̀ bẹ́ẹ̀, yes, ó sọ kò mọ̀ pé standing order, ó ní àwọn òfin tó di ilé mú tí ilé gbọ́dọ̀ máa tẹ̀lé, tí gbogbo wa dẹ̀ ti agree, tati sọ pé a ti káwọ́ jọ, pé a ti káwọ́ papọ̀, a ti fọwọ́sowọ́pọ̀ pé a máa tẹ̀lé eléyìí, pé nǹkan tó máa tọ́ wa sọ́nà ni, torí standing order pé nǹkan tó máa tọ́ gbogbo ilé sọ́nà ni.
Tó. Kò mọ̀ òfin tó.
Gbogbo alájọ sọ, gbogbo senator ló jọ sọ pé àwọn òfin tá a máa lò ní ibi rè tó dẹ̀ máa tọ́ wa sọ́nà. Torí ẹ̀ ní pé tá a bá dé inú ilé, wọ́n máa jà. Tó bá ti jà, inú ilé nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn òfin inú ilé, ó fi àyè gba àwọn nǹkan báyẹn. Àwọn orí òfin náà lọ sọ pé àga yìí o, a lè gbé lọ sí àga bí o, a lè gbé ìwọ tó wà bí, a lè gbé lọ sí. Òfin yẹn náà ó wà nínú ilé tí gbogbo wọn náà ti fọwọ́ sí pé a máa ṣe. So ó wá yá, ó jẹ́ ohun ìyàlẹ́nu tó sọ pé kó kúrò ní àga bí, kó lọ sí àga bí, tó ní ìwò lọ.
Kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí gbọ́nmi sí omi òtó yóò mọ̀ ṣẹlẹ̀ láàárín àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, bóyá kékeré o àbí tàgbà. A ti rí pé látẹ̀yìnwá, tó bá ti dàbí ẹni pé ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kan, ó dàbí ẹni pé bàtà rẹ̀ fẹ́ máa ró pọnlápọnlá, àwọn adarí ilé ìgbìmọ̀ aṣòfin ṣe ni wọ́n máa ń ṣe bí ẹni wọ́n kọ́kọ́ tì í jáde ná. Wọ́n ti jáde kúrò nínú ilé, wọn á ní kó lọ rọ́kúnlé fún sáà díẹ̀. Nígbà tó bá wá wà nílé fún sáà díẹ̀ tí wọ́n dà pé ẹ̀tọ́ rẹ̀ ò tó lọ́wọ́, àwọn iṣẹ́ tó yẹ kó ṣe kò rí ṣe, nǹkan kan báwọn báwọn, àwa dàbí ẹni pé ara rẹ̀ wálẹ̀ díẹ̀ kan tó wá sọ pé kó máa padà bọ̀ wálé. Ṣé ẹ rò pé kì í ṣe irú ohun tí wọ́n fẹ́ ṣe fún Natasha náà lélẹ̀?
Natasha jọmọ PDP, ó jọmọ ẹgbẹ́ PDP. Àwọn dẹ̀ ní àwọn ọmọ ẹgbẹ́ tó jẹ́ PDP náà nínú ilé. Tó bá jẹ́ pé nǹkan tó ṣe tí àwọn ẹgbẹ́ rẹ̀, àwọn ibi tó ti wá tán rí pé nǹkan yìí ó kù díẹ̀ káàtó, pé òfin ilé kò sọ bẹ́ẹ̀, àwọn gan wọ́n ní right láti protest, láti jáde papọ̀ pẹ̀lú
Ó yẹ kán gbè lẹ́yìn ẹ̀.
Láti kín lẹ́yìn.
Láti kí lẹ́yìn, láti jáde àti rówó ẹ̀rí. Gbogbo wọn lè jáde papọ̀ pé nǹkan tó ṣe yẹn Kò bójú mu tó, pé àwọn dẹ̀ ní òfin, àwọn ní agbára láti sọ pé nǹkan yẹn ò bójú, inú wọn dẹ̀ dùn sí, wọ́n lè bá jáde.
Pé kò bójú mu.
Kò ń ṣòwò nìkan náà máa ti jáde gbọ̀ngbọ̀n. So tá bá rí àwọn nǹkan wọ̀nyí, tá bá ti rí ṣàjọ pé ó kù díẹ̀ káàtó fún òun fúnra rẹ̀, pé kò ṣiṣẹ́ ẹ̀, pé àti sọ́lẹ̀ kan pé wàá ṣèwádìí, wàá gbé ìgbésẹ̀, wàá ní àwọn ẹ̀rí tó yẹ pé a ṣe kò ní ṣe deny.
Kò ní ṣe sẹ́.
Kò ní ṣe sẹ́. Ẹ ṣe olóòtú, kò ní ṣe sẹ́ níbikíbi pé ààrẹ, ṣé òun bàbá ilẹ̀ ṣe sí ìyàwó ilé òkè o, á fa ènìyàn torí pé ibi tẹ́ jókòó sí, ibi iyì ni, ibi ẹ̀yẹ ni, àfẹ́ yín bẹ̀ mọ́. So tó bá ti láwọn orú àwọn ẹ̀rí báyìí, ó di dandan tí àwọn ilé tó ń rí pé nǹkan tó ń ṣe ó fẹ́ máa dójú ti lé ni.
Ẹ ní ìsinyìí báyìí tó ti wá di pé ọ̀rọ̀ fẹ́ bá a fẹ́ lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà ká tó bá dìẹ̀ wí, ṣe rò pé ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ṣe rò pé òun náà nílò ìbáwí nígbà tí irú ẹ̀sùn yìí tó ti wá ń pé méjì láwùjọ báyìí?
Mo rò pé tá ta ṣe sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, ààrẹ ilé
Ilé ìgbìmọ̀.
Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà.
Bẹ́ẹ̀ni.
Ó ti kọ́wọ́ ẹ̀ bá sọ.
Láti kọ́ ọba sọ.
Wàláì, wàláì, ó ti kọ́wọ́ ẹ̀ bá sọ, because ìyàwó ẹ̀ ó ní láti jáde wá defend ọkọ ẹ̀.
Ó sọ.
Ìyàwó ẹ̀ dẹ̀ ní tó o bá wá jáde bá yẹn, ẹ̀rẹ̀ á bá á bá ọkọ.
á bá ìjòkó Á dẹ̀
Ọkọ sọ̀rọ̀ kan, mo dẹ̀ máa sọ níbà, ó ní more than 2,000 messages. Wọ́n náà bẹ̀rẹ̀ sí ń bú ìyàwó lórí social media. Ó ní ìyàwó láti máa sunkún gbà tó ń délé ni ló fi pè.
Ó ṣe ní láàánú.
Ó ní fóònù òun gan, ó ní wọ́n pè é pè é pè é pè é, ó dẹ̀ kú, pé messages bẹ̀rẹ̀ sí ń wọlé, pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń bú òun lórí social media pé ah, ṣé wàá ṣe wàá ṣe. So ó ti kọ́ nǹkan lọ́gbọ́n pé kó máa sá fóbìnrin. Kò yẹ pé kó máa sá. Tíyẹn bá wọnú ọ́fíìsì ẹ̀, kó sílẹ̀kùnlẹ̀, kó dà táwọn èèyàn máa rí ẹ pé
Àbí
sí kankan tó lọ.
bẹ́ẹ̀ ni, kò sí kankan tó lọ, kó sílẹ̀kùn mọ́ rí.
Ọ̀rọ̀ tá a jọ fẹ́ sọ náà là ń sọ.
Ẹ máa sọ.
Á dẹ̀ máa yẹ gbólóhùn ẹ̀wò kó tó pè jáde.
Ó lè pè jáde.
Ee, ó ga, nǹkan dé tó ẹ. Ká tó máa lọ lórí ètò ẹ, kì í ṣe ìpele yìí nìkan nírú àwọn nǹkan wọ̀nyí ti wáyé. A ti rí lóríṣiríṣi ní àwọn ilé ẹ̀kọ́ gíga pàápàá. A ti rí àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga tí wọ́n ti rán lẹ́wọ̀n, tí wọ́n ti
olùkọ́ àgbà.
Àtẹ̀rí bẹ́ẹ̀ni.
gba ìwé ẹ̀rí wọn lórí ọ̀rọ̀ yìí. Ẹ ṣé ẹ rò wípé ìṣòro yìí, ṣé ẹ rò wípé Àwọn obìnrin náà ò ní ẹ̀bi tiwọn?
Wọ́n ní ẹ̀bi tiwọn o, wọ́n ní ẹ̀bi tiwọn torí pé ìgbésẹ̀ tó bá gbé, tó ṣe ń ṣára sílẹ̀, tó ṣe ń wá sílé, tó ṣe ń fojú hàn, tó ń fara ṣe, ẹni tá à ń pè lọ́kùnrin náà kò ń ṣòkóbó o.
Bẹ́ẹ̀ni.
Tó ṣe ń fojú sọ, tó ń fẹsẹ̀ sọ, tó ń fojú, tó ń lọ, tó ń yídi, tó ń àyè ara bẹ́ẹ̀ bóyá o fẹ́ràn òun ni.
Ìpolówó ọjà.
Ìpolówó lélẹ́yìí, bó fẹ́ràn òun ni, bóyá ló fi ń ṣe, ló ń ṣe, ló ń ṣe, ló ń yíra, ló ń ṣe gbogbo ẹ̀, bóyá òun ni òun ò gbọ́, àwa tẹnu ìfẹ́ sí ẹ.
Àbí o.
Torí tó ṣe ń ṣe lójú
ẹ̀. Abẹ́ jẹ́ pé àwọn obìnrin gan kan kí ìsara ká má bàa fi ẹ̀sùn mental harassment.
Bẹ́ẹ̀ ni, a máa fi bọ́ ọkùnrin náà.
Bẹ́ẹ̀ni o.
Àwọn ọkùnrin náà jókòó bọ̀ ọjọ́ ara wọn ò kù.
Ẹ ṣeun àlejò wa, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tó ẹ̀yin ará lé. Kódà wọ́n ní ọ̀tún wò ó, òsì wò ó, níta bá jọ wò gígún nígún, bó ti wà nílìkì ló wà ní gbàǹjà. Èmi rò wípé àṣà wa gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ adúláwọ̀ tí a kọ̀ sílẹ̀, tí a ò tẹ̀lé, òun ló ń yí wa mẹ́rẹ̀ báyìí o. Òun ló ń yí wa mẹ́rẹ̀ báyìí. Gẹ́gẹ́ bí baálé ilé, gẹ́gẹ́ bí ọ̀dọ́ ọkùnrin àbí lóbìnrin, gẹ́gẹ́ bí ìyàwó ilé, a nílò láti gbé àwọn àṣà wa lárugẹ. Ká wọṣọ gẹ́gẹ́ bí ọmọlúàbí, ká rìn gẹ́gẹ́ bí ọmọlúàbí, ká sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí, ká ṣe àwọn ojúṣe wa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Àìgbé àwọn ìgbésẹ̀ wọ̀nyí, òun ló ń yí wa mẹ́rẹ̀ báyìí o. Ó dọwọ́ èmi ẹ̀yẹ, ó dọwọ́ èmi rẹ. Orílẹ̀-èdè yìí ó wà lọ́wọ́ wa. Olúwaṣeun ọmọ Hasan, ó yá àwọn dágbére fáwọn aráalé.
Ẹ ṣeun ṣeun gan ni gbogbo ẹ̀yin ará ilé tẹ́tí farabalẹ̀ láti wòran wa fún ti ọjọ́ òní lórí ètò Káàárọ̀ Oòjíire la wà tẹ́tí ń wò wá lórí ìkànnì Kaftan Television Yorùbá níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Mo nígbàgbọ́ wípé ẹ̀yin náà ṣì ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ jẹ́ ká máa fi èyí ṣèlọ fún tòní. Bí ẹ ti mọ̀, èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olúwaṣeun Hasan. Ó dáa náà, ẹ ṣé gan.
Ní èèyàn wa nílé, ẹ ṣeun fún àkókò tí ẹ ti bá wa lò, fún àkókò tí ẹ ti bá wa lò ní ti òwúrọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ àlejò wa, Olúwagbénga Ajíṣafẹ́, ẹ ṣeun tẹ́ ẹ jẹ́ ìpè wa.
Ẹ ṣeun gan ni.
Nígbà tí yóò bá fi di ọ̀la tí a ó tún máa pàdé, èmi àtẹ̀yin, Ọlọ́run kó má kọ àtúnrí wa.
Àmín.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.